Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá nílé lóko ní ìrìn àjò, most especially àwa ọmọ Èkìtì, Èkìtì kété, Èkìtì àgbèwá o.
Àmín o.
Ìkan nínú àwọn bàbá wa ní Yorùbá Self-Determination Movement ní Èkìtì ni mo wá bá wọn ní àárọ̀ yìí. Bàbá, ẹ dárúkọ yín fún.
Daniel Káyọ̀dé Ayẹni.
Daniel Káyọ̀dé Ayẹni, tẹ́jọ́ ọmọ bíbí
ọmọ bíbí ìlú Ìpotì Èkìtì.
State wo ni sà?
Ní Èkìtì State yìí náà ni o, Ìjẹ̀rò local government.
Ẹ ṣé, bàbá mi. A máa rí yín bá àgbà yín adalẹ́ sà.
Ṣeun.
Mo rí pé ẹ jẹ́ olólùfẹ́ ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá.
Orúkọ Jésù.
Ẹ̀hẹ́. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa, gẹ́gẹ́ bí àgbàlagbà sà, ǹjẹ́ ẹ lè ṣàlàyé nǹkan tó ìyàtọ̀ tó wà láàárín self determination, ìyẹn òmìnira pátápátá, àti regional government?
Ẹ ṣe.
Yes, sir.
Ó ṣòro láti fi ikú wé àrùn. A lè rí àrùn wò, ikú ò ṣeé wò.
Kábíyèsí.
Nígbà tí a bá sọ wípé ènìyàn ti wà láti well over 100 years ago, tólúwa ẹ̀ bímọ tí ó lè fà débi tí ó rìn, kí wàá ní olúwa ẹ̀ sọ pé òun wá lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá olúwa ẹ̀ ní pípé? Torí ní ilẹ̀ Yorùbá, Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ilẹ̀ Yorùbá ní pípé ni. In all ratifications ni ó ti ṣe wá láṣepé. Tá a bá bẹ̀rẹ̀ weather tí a ń lò, tí a bá ronú sí àkókò tí àwọn changes máa ń wáyé, ìgbà òjò àáròjò, ìgbà ẹ̀rùn àárí ẹ̀rùn, ìgbà ọyẹ́ ọyẹ́ la máa rí, ìgbà òtútù òtútù là mú. Kì í ṣe òtútù tó tún máa ṣe ara ní jàǹbá. Àwọn ilẹ̀ tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fúnra ara ẹ̀ dá ládàá pé òní ilẹ̀ káàárọ̀ àjíire náà. Tó bá dẹ̀ tó wá rí báyẹn, kí a fi lè ní oore ọ̀fẹ́ àti lu àwọn àlùmọ́nì tí Ọlọ́run fi ṣodo sí ìpínlẹ̀ yìí, òun ló ṣe dá irú àwọn ènìyàn tí ó dá síbẹ̀, torí pé ìrìn àjò wa pẹ̀lú Ọlọ́run ó dọ́gba ni. Tó bá ti wá rí bẹ́ẹ̀, tí àwọn kan bá dẹ̀ ń sọ fún wa pé, "Ah, ibi tí ẹ wà yìí, aṣálẹ̀ làwọn wà," kí wá ní ó yẹ pé kí wọ́n ṣe kan kan dẹ̀ wá sí pé, "Ok, nǹkan tá a ṣe ni pé ibi tó lọ́n dá yín sí yín o, kì í ṣe bẹ́ẹ̀ ló yẹ kẹ́ ẹ wà." As a result, wọ́n bẹ̀rẹ̀ sí ń pààyàn kiri. Restructuring tí wọ́n ṣe ó ti kọjá èpè ní restructuring eléyìí tí wọ́n ṣe. Ó dàbí ìgbà tó máa sọ fún un pé wàá rí ṣe, ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ò ní tẹ́nu.
Kábíyèsí, wàá rí ṣe,
ṣùgbọ́n ọwọ́ ẹ̀ ò ní tẹ́nu. Kí wàá ní èrè pé olúwa rí ṣe
nígbà tọ́wọ́ ò bá tẹnu?
Nígbà tẹnu tọwọ́ ò tẹnu. Fún díẹ̀ yìí, ohun tó burú jáì ní ibi tó rí bá dẹ̀ ti dáni sí Làyẹn máa ń gbé.
lèèyàn ń gbé.
Kò yẹ kí a wá decide fúnra ara wa lẹ́yìn ìgbà tí Ọlọ́run mọ nǹkan tó ń ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà, ó fi demarcation sí àárín wa.
Ìyẹn ní tẹ̀ ń sọ ni wípé Yorùbá o, Ìgbò Haúsá o, ọ̀tọ̀.
Yorùbá ọ̀tọ̀, Ìgbò Haúsá o, Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dá wa. Ó dẹ̀ fi ààlà sí àárín wa.
Pé à ń tẹ̀ ń sọ ni pé à ń ṣe yọkan.
Àìṣe kan rárá, àìṣe kan. Èdè wa ò rí bákan, oúnjẹ wa ò rí bákan, àìwọṣọ bákan, àìhùwà bákan, àìgbé ìgbé ayé bákan náà. Wá tí àwọn kan fi lè dé kan ní wọ́n fẹ́ parí papọ̀ lẹ́yìn ìgbà tó jẹ́ pé Yorùbá fúnra ara ẹ̀ kan tó ṣe amalgamation ni Ọlọ́run ti set wọn tán dẹ̀ ti dá òmìnira wọn lò kó tó di pé ẹ wá má rí wọn together.
Ìyàwó tipátipá.
Ìyàwó ó fẹ́ okọ̀, ó fẹ́ okọ̀ yẹn, ó wá di Àápọn sí wa lọ́rùn. Àwọn ló wá kù tó ń ṣe àkóso almost everything, gbogbo ohun tí Ọlọ́run alàyè tó dá sí orílẹ̀-èdè Yorùbá. There's no sense. Hello ma. Ọ̀yá, máa bọ̀, wọ́n béèrè ẹ̀ gan, máa bọ̀, máa bọ̀. Mo ní wọ́n béèrè yín, àwọn àlejò mi ọ̀hún. Mo ní àlejò bàbá Èkìtì, bàbá Èkìtì, ẹgbà ẹgbà kẹrin.
Hello, mummy mi.
Ṣé dáadáa lẹ́wà o?
Àdúpẹ́ bọ́lọ̀ ma, máa pè yí padà ma, máa pè yí padà.
Yes sir.
Ẹ má bínú, ẹ má bínú. Ìyá mi náà ni wọn.
So ìgbà tó bá ti wá rí báyìí, tó bá ti fi àparí iṣu wọn lejò
Lè tó lọ.
Ó pẹ́ tán ti sọ fún wa Àlejò làwa nílẹ̀ Ísírẹ́lì.
pé àlejò ni wá. nínú Nàìjíríà. Nínú Nàìjíríà.
Nínú Nàìjíríà kan ṣoṣo yìí.
Okay, sir. Bàbá mi, question mi.
Yes sir.
Ẹ mọ nǹkan tán pè ní regionals?
Bẹ́ẹ̀ni.
Àgbàlagbà níyín.
Bẹ́ẹ̀ni.
Bàbá wa lẹ jẹ́. During the Awolowo, wọ́n lo regionals, but Fulani have opportunity to do whatever they like in our land.
Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́ sá?
Bẹ́ẹ̀ni sir.
Ohun tí mo wá ń béèrè ni wípé regional government o àti kí Yorùbá ó dá dúró gẹ́gẹ́ bí self determination people Sir, èwo ni yóò ṣe Yorùbá ní àǹfààní?
country. Yorùbá nation.
But àwọn kan sọ fún wa pé àti regionals àti Yorùbá nation, ìkànnì, ṣé ìkànnì?
Èṣe. Wọ́n ṣe kan náà.
Kí ni ìyàtọ̀ tó wà láàrin wọn sà?
Nítorí pé àyàtọ̀ tó wà láàrin wọn cannot be quantified. Nǹkan mi ní ó yàtọ̀.
Ó yàtọ̀ sí kíní.
Nǹkan tiwa ní.
Kábíyèsí.
Regional, nǹkan tiwa ní.
Yorùbá nation.
Yorùbá nation tí nǹkan mi ní.
N tẹ́ ẹ sọ ni pé regional, tábà ní regional tí ẹ ní Yorùbá máa ṣèjọba títí ẹ̀ lọ́tọ̀, Fúlàní sì máa lórí ọ̀fẹ́ láti máa wá sílẹ̀ wa, máa ṣe bó ṣe wù wọ́n.
Bámbàm. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Yorùbá nation, tábà gba orílẹ̀-èdè wa, àlejò tó bá wù wá,
Kò sí. Á gba ìwé, wọn á dẹ̀ fún ní àṣẹ pé ókè, ìwọ wá.
N tẹ́ ẹ sọ fún wa ní sà, ẹ má bínú pé bóun mi ṣe rí o.
Bó ṣe yẹ kó rí náà nìyẹn.
N tẹ́ ẹ sọ fún wa ní wípé àti regional government àti Yorùbá nation, ó yàtọ̀ síra wọn.
Àwọn yàtọ̀ síra wọn.
Èwo lẹ́rù pé ó máa ṣọmọ Yorùbá lóore sà?
Yorùbá nation.
Ló máa ṣe wá lóore.
Òun ló ṣe wá lóore, and ìgbà yẹn la bójú rẹ Ọlọ́run pàdé, torí pé ó ti tẹ́ wa lọ́rùn. Àwa ló ń kojú síbòmíràn tá à ń gbọ́ nǹkan mìíràn kì í.
N tẹ́ ń sọ ni wípé Ọlọ́run ti ṣe pé tẹ́lẹ̀.
Àṣepé ni.
Àwa ń wá ọ̀nà níbi tí Ọlọ́run ò lànà sí.
Níbi tí Ọlọ́run ò lànà sí, ibẹ̀ là ń wá lọ, and that is why we are in this mess.
Àjọyìn ohun tí a gbọ́, tí èdè wa ò yéra wa, àṣà wa ò yéra wa,
Ẹ amalgamate. Kéde wa, àmójọ sọ èdè kan, àjọjọ oúnjẹ kan náà, àwọ̀ aṣọ kan náà.
Wọ́n dẹ̀ wá ń pè wá lórílẹ̀‐èdè kan.
Weather wa gan yàtọ̀ síra wọn.
So n tẹ́ ẹ sọ ni pé there is nothing like a one Nigeria.
Where we heading to? Kò sí nǹkan kan tó ń jẹ́. Ọmọ ènìyàn ló sọ ní wọ́n Nàìjíríà, kì í ṣiṣẹ́ Ọlọ́run. A sì lè dá Ọlọ́run lẹ́bi pé kí ló dé tí ò fi sọ bẹ́ẹ̀.
But àwọn olóṣèlú wa ò fẹ́ kí Yorùbá ó dá dúró.
Nǹkan jòkó, àwa tó lè ṣòṣèlú ká máa lọ síbi tí Ọlọ́run ò sọ fún pé olóṣèlú ní kó wá máa darí wa. Àwa fúnra ara wa láyé òṣèlú síbẹ̀. It's only we and manipulate what God has done, we feel it is incorrect, so we want to get it amended.
Ẹ má bínú bàbá mi, tàbá ní ká máa béèrè ọjọ́ orí yín kọ́ sà?
Ní àkókò yìí, I'm about 80 years.
80 years.
85 years.
Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà gẹ́gẹ́ bí àwọn tó jẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ yín sí ọ̀rọ̀ ìgbé ayé ìrọ̀rùn sí fún Yorùbá, àwọn tó yìí ń sọ wípé nínú Nàìjíríà, kí n kẹ́ tó dáhùn yẹn sà, ǹjẹ́ ẹ nígbàgbọ́ pé Yorùbá lè ṣe rere nínú Nàìjíríà?
A kò lè ṣe rere o.
Lọ́nà wo sà?
Kò tí ẹ̀ sọ́nà tán fẹ́ gbégbà, torí pé kòkòrò tó jẹ̀fọ́ Ara ẹ̀fọ́ ló ń wà.
Ìdí ló Kò sí nídìí ẹ̀ mọ́, ó ti wà lára ẹ̀.
Ara ẹ̀ gidi ni, kì í ṣe òdì rárá. Tó bá ṣèdí ni, a lè tú dànù. Ara ẹ̀ gan ló wà. In the first instance, àwọn ti tọ́ epo wò, wọ́n ti tọ́ ata wò, wọ́n dẹ̀ mọ̀ kí ni oore tí wọ́n ń rí from that end. Tí wọ́n bá dẹ̀ ti yẹsẹ̀, oore yẹn á jábọ́, torí pé Yorùbá ò ní ṣiṣẹ́ kó rú lọ sọ́run.
Lọ kó fún wọn jẹ.
They will have to bear their own cost.
N tẹ́ ń sọ sà, ní under Nàìjíríà now, Yorùbá ń ṣiṣẹ́, àwọn ló ń jèrè ẹ̀.
Àwọn ló ń jèrè ẹ̀, àwọn ló ń jèrè ẹ̀. Why are we doing this? What is wrong with us? Nígbà tí kì í ṣe pé Ọlọ́run ló kọ̀ wá sílẹ̀.
Àwa la kọ Ọlọ́run lẹ̀.
Àwa ló kọ̀ Ọlọ́run sílẹ̀.
Akọ ìṣẹ̀dá wa lẹ̀.
Ibi tó ẹ jókòó sí bíbá ẹ, a sọ pé bẹ́ẹ̀ kọ́.
Bàbá Professor Banji Akíntóyè, ó sọ ìtàn kan sà pé 1870 tí wọ́n ti lálà Nàìjíríà ní Yorùbá ti fẹ́ kọ́ yunifásitì. 1830, Yorùbá ti ní graduate, chartered accountant.
Chartered, various courses.
Ìjẹ́ lè sọ wípé Yorùbá ní ìtẹ̀síwájú nínú Nàìjíríà bí ìfàsẹ́yìn?
Ah, a lè sọ yìí o. Ẹni iwájú ti dèrò ẹ̀yìn. The first in the forefront is become the last at the rear end.
Kábíyèsí.
It's not even in the middle.
At the back.
Kò at the rear pátápátá, rear.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ kọ́kọ́ sọ pé ọmọ 100 years tó ń rákòrò.
Tó rákò kó tó ẹni tó ti dàgbà dáadáa, tó ń sá eré, tó wá di ẹni tó wá ń rákò. What do we want to point to?
In Nigeria.
To in Nigeria tó jẹ́ ògo fún ti Yorùbá mọ́, except ohun tí Ọlọ́run ti dá síbẹ̀? That means ilẹ̀ tó ti dá fún wa, ọlọ́ràá tó gbé ilẹ̀ fún wa, all things, minerals tó wà bẹ́ẹ̀ is there for us. Àwọn mìíràn ló ń tàpọ̀ ẹ̀ at the detriment of the owner. Oh, if we don't move urgently, not even long time, Urgently, the question of our sovereign is just introducing, and I pray such a thing will not come to be.
Urgently. Amen.
We don't know what to do than to move ahead and go to you. If possible, if they say we should go for Yoruba nation tomorrow, it will be the best and not any other thing.
Ohun tẹ̀ ń sọ, àwọn àgbààgbà sà, ìmọ̀ràn wo lẹ rí lẹ́mi kí n tó lọ bẹ̀rẹ̀? Ó di question méjì tí mo pẹ́ dé o.
Okay, sir.
We have Yoruba Council of Elders, the Afenifere that belong to the Awolowo, go against the Yoruba nation tẹ́ ẹ̀ ń sọ ìsà.
Bẹ́ẹ̀ni.
They are clamoring for the restructuring or regional government.
Restructuring.
Sir, mo mọ̀ pé nígbà yí Awólọ́wọ̀, ẹ̀ ń sọmọ kékeré.
My God.
What do you, kí lẹ lè sọ nípa àwọn Yorùbá Council of Elders, Afẹ́nifẹ́re? Ṣé wọ́n ń tan ọmọ Yorùbá ni àbí wọ́n fi ẹ̀tẹ̀ ńlẹ̀, wọ́n ń pa làpàlàpà?
Sórí àwọn méjèèjì tẹ́ ẹ dá akọ yẹn, èṣù lẹ́yìn ìbejì ni wọ́n. Wọ́n ń ṣọmọ ilé.
Wọ́n ń ṣọmọ ilé.
Wọ́n ń ṣọmọ ilé.
Wọ́n ṣojú Awólọ́wọ̀, wọ́n ṣẹ̀yìn
Wọ́n ò ṣẹ̀yìn. Ọ̀ni tó bá dẹ̀ bímọ, tí ọmọ ẹ̀ bá dàgbà, tó bá kú, tí irú ọmọdé yẹn tán ti kọ́ bó ṣe ń rìn, ṣùgbọ́n at the end of the day, tí bàbá yẹn kú tán, tó lọ ń jalè, tó ń fọ́lé, kì í ṣe bàbá yẹn ló bí.
Kábíyèsí.
Ògbóǹtarìgì ọmọ àlè ni.
Kábíyèsí.
Torí àkókò tí bàbá yẹn lọ tán ló ṣẹ̀ ní oore ọ̀fẹ́ àti fi ìwà ẹ̀ hàn. Bí àwọn Afẹ́nifẹ́ bí yín àti other way wọ́n ṣe jẹ́ nìyẹn.
Bàbá ilé Afẹ́nifẹ́ bí mi.
Tí ẹ bá fẹ́ mi fún ire, you will not open your eyes down and see that you are in calamity.
Iṣẹ́ tí bàbá Akíntóyè gbé dání, bò lẹ ṣe lè síta?
Ha Ẹ kì í ṣe pé òun ló gbé dání, Ẹ̀mí Mímọ́ ló rán níṣẹ́. Kò jẹ́ṣẹ́ ara ẹ, torí pé ó jẹ́ olóòótọ́. Bíbélì dẹ̀ ti sọ fún wa pé wàá mọ òtítọ́, òtítọ́ láti sọ ẹ́ di òmìnira.
òtítọ́ yóò sì sọ
That is why, with all odds, with all calamities, that man did not look back.
N tẹ̀sán ní ẹ believe pé Yorùbá Nation yẹn ló lè solve problem Yorùbá?
I am, kì í ṣe pé believe, it is ordained from God. Iṣẹ́ tí Ọlọ́run ṣe nǹkan ìkálẹ̀ ní. Why are we getting it polluted?
So àwa lágbà kan pollute ẹ̀.
Àwa gan ló pàlú pollute ẹ̀. That is not what God gave to us.
It's not the will of God.
It's not the will of God at all. It's never the will of God. It is ordained by Satan.
The British Satan.
The British Satans.
Tán ti rí ọjọ́ ọ̀la Yorùbá.
Oh, àwọn eléyìí yìí, wọ́n gbọ́n jù mí lọ.
Bàbá, ìyẹn táwa gbọ́ nínú ìtàn, torí ẹ̀yin òun ṣọmọ kékeré, 85 plus, ni wípé Tincan Coconut tó wà lẹ́kọ̀ọ́ yẹ, owó Yorùbá náà fi kọ́.
Gbogbo
Embassy Nàìjíríà house ní London, owó Yorùbá ní. Ah, bàbá mi kan tẹ̀ ká dé Norwegian, Netherlands, àwọn ibi tí ọwọ́ Awólọ́wọ̀ já sígbà yẹn.
Tó jà sí.
Bàbá, ṣé nǹkan rí ni kí òbí ṣiṣẹ́ lẹ̀ fọmọkọmọ yẹn ó má rí jẹ?
Ègún ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí òbí bá ṣiṣẹ́ kalẹ̀, tí ọmọdé ṣe ìfẹ́ òbí ẹ̀ kí bàbá yẹn ó tó kú, tí ò bá ti rí jẹ, ègún ni. Á jẹ́ pé there is something behind it. Either he has polluted, either he has diverted his attention.
Ẹ ń tẹnu mọ́ pé polluted, polluted. Ṣé wọ́n ti pollute ayé Yorùbá ni?
Ha, púpọ̀ púpọ̀.
Lọ́nà wo sà?
Nígbà tí o bá wà gẹ́gẹ́ bí ọmọ ọkọ, kò sí ẹni tó ń fi gbá, ìyàwó kan ń fi gbá gún orí ọmọ ọkọ.
Bàbá, ṣé ẹ lè ṣí àwa ní ìrírí yín nígbà tẹ́ ẹ jáde iléèwé mẹ́fà sí ṣe standard nítọ̀dọ̀ yín gbà yẹn lọ́hùn?
Standard ni mo.
Kí ni ayé tí Yorùbá ń gbé ńgbà yẹn, kẹ wá kọ́ pí àlérí ń tà ńlá kọjá lénìí?
It is incomparable. I cannot easily say wípé this is element of what we can compare with the situation there. Fún àpẹẹrẹ, kò sí nǹkan tó ń jẹ́ olè, kò sí olè nígbà náà. Tí o bá fi gbogbo àdúgbò yìí ṣe iṣẹ́ oko, àwọn èèyàn á máa fi ẹsẹ̀ rìn lọ́rìn bọ̀. Kò sí nǹkan kan tó máa ṣe nǹkan tó ní sínú oko níbẹ̀ without anything. Wọ́n bá débi wípé tí o bá ní ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n tó kà sójú ọ̀nà tàbí iṣu ló lé síbẹ̀, oye owó tó bá fẹ́ ta ilé kọ̀ọ̀kan, wàá fi owó yẹn síbẹ̀. Tó ẹni tó bá ń kọjá lọ, tó ń padà bọ̀, ó ti mọ̀ pé iye báyìí ni wọ́n ń ta nǹkan báyìí.
Nígbà tẹ́ ẹ ń ṣe ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, owó yẹn ládẹ̀ tó fi síbẹ̀, òun á kó ilé kan tó fẹ́ kó. Tó o bá ń lọ nígbà náà, tẹ́bí bá ń pa ọ́, tó o lò ó lọ, wàá jókòó síbi ìdí ọ̀gẹ̀dẹ̀ yẹn, wàá bó eléyìí tó o lè jẹ, o lè mú ẹyọ kan
kúrò ńbẹ̀.
Wàá jẹ́, wàá dẹ̀ kéèkó ẹ̀ níbẹ̀, then you wait.
Tó ẹni yá lè mọ̀ pé ẹni yẹ.
Ẹni ebi ló pa ẹni tó fi ṣe. Now keep your money into your what is what you can say what is more than wardrobe this time around, with all burglaries within a tickle of eyes, they burgle it and carry away your property.
Torí pé wọ́n ti pollute the life Yorùbá.
The life has been polluted.
Because we are refused to follow the way.
We fail to follow the will of God.
The Tó ti fi omi pẹ́.
Tó ti pátápátá.
Pé ẹ̀yin àti Ìgbò, èmi ni mo dá yín lóòótọ́ o, ẹ̀ ń ṣe ẹyọ kan. Ẹ̀yin àti Fúlàní o, èmi ni mo dá yín o, ẹ̀yin ẹ̀ máa ṣayé títí yín kẹ́yìn ẹ̀yin.
Ẹ fi àwọn ilé yìí síbi tí ọlọ́ràá yìí kan jókòó síbẹ̀. Now the black, the bastard, the northern part, they run down, not only polluting the ordained God's land, but start killing.
land,
Killing. Whenever you drop down innocent blood, the revenge cannot be quantified. And God is looking, watching.
Welcome Quick International.
He know what he's going to do.
Ìmọ̀ràn yín fáwọn ọ̀dọ́ Yorùbá sà.
Ẹ ogunlọ́gọ̀ wọn, àwọn náà ń rí náà, wọ́n ti mọ̀ pé
Nothing in Nigeria anymore.
In fact, it is annoying when we even say Nigeria. It's annoying. If you call yourself a Nigeria, God can simply because of this set you out of the road.
Kai.
The name has been tainted. It's not Ratification.
Nigeria.
There is no good government anywhere in the globe.
But Yorùbá ń produce graduate every year, sir. Ẹ̀dẹ̀ ni wọ́n ti pollute life wa.
Ah, graduate tí o máa rí in the then land, tí graduate bá ti ń dé, kó tó di pé ó bẹ̀rẹ̀ iṣẹ́, káà tó máa lu ti ready.
Ah, nígbà yẹn lọ́n sà.
Yes sir.
Kí ló mú mi pẹ́ dé?
Ah, kó o bá lè rí tó ń rí lọ́wọ́ ẹ̀ ní.
Mo gbádùn yín, bàbá. Mọ́tò tó máa lò ti.
Tó bá ti wà lẹ̀, you will be hearing they want to take an interview from one way or the other. They go there. Right from there, àwọn fúnra wọn láti ẹ̀ ti lọ, o tí lè drop biro ẹ pé o finish papers ẹ kò tó rí iṣẹ́. Job will seek you, not that you will
seek your.
And as God wants it then, the moment they say you are a graduate, you can be rest assured that you are going to be mobile with immediate effect. Today, a graduate is riding Okada to meet the two ends.
Ìmọ̀ràn yín fáwọn ọ̀dọ́, bàbá mi.
Ha! Ẹni tó bá ní etí kó gbọ́ nǹkan tí ẹ̀mí ń sọ fún ẹ̀yin ìjọ.
kó gbọ́ ohun tí ẹ̀mí tí
Tó bá jẹ́ ọmọ Yorùbá ni ọ́,
You must support the freedom.
and not
Ọmọ àlè.
Original bastard.
Ṣe fake bastard wà ní.
If things come to be, ó tó time láti mọ̀ pé ilé ó tó lọ. Torí tá a bá ti ń fi àparí iṣu hàn àlejò pé, ah, ó kí la fẹ́ jẹ lálẹ́ máa ọjọ́ máa ń gbé àparí iṣu kékeré yìí ló kù
lulẹ̀
nínú ilé, it's advisable you step out. Otherwise, ọ̀ ìpè bí.
Ebi máa pa onítọ̀hún sùn.
Káì, wọ́n dẹ̀ ti sọ fún ẹ pé, wọ́n ti sọ fún ẹ pé èbíbú iṣu ló wà nílé o. Ṣe ìṣòro àwọn kids tó wà lẹ̀, ṣé wọ́n ni wàá jẹun táwọn ọmọ wọn Ẹ́?
Ní ò ní jẹun. Tí wọn ò ní jẹun.
Tí wọn ò ní jẹun. That is it. That is it. The life has been polluted.
Totally.
Mi mọ Bọ́lá Tinubu, ó ní aspiration pé wọ́n á lè make a headway. Ó ti wọnú ọṣẹ, òun náà ti wọ ọṣẹ. He cannot do anything again, or else he lose his life before his death come.
Sà, ìmọ̀ràn fáwọn ẹ̀yin bàbá wa báyìí, táwọn bàbá wa kan sọ wípé àìníṣẹ́ ló ń yọ wọ́n lẹ́nu, ìṣẹ́ ló yẹ ká máa gbàdúrà fún Nàìjíríà.
Ha,
Àwọn tó jẹ́ bàbá bíi titi yín, tó jẹ́ pé they have opportunity for free education, free health, better environment during your own youth time, sir.
Ohun kan tí ó ń ṣe àwọn wọ̀nyẹn ni wípé ohun tó ti bàjẹ́ lórí alákọ̀ọ́rí ó kọjá àtúnṣe. The word of encouragement tó kù tí wọ́n lè fún àwọn ọmọ ènìyàn pé ẹ sáà máa forí tì í, ẹ ṣáà jẹ́ máa gbàdúrà.
Tádùá ọ̀dẹ̀ lè ṣe é.
Tí ẹ bá ti wà níbẹ̀, it's better you look back. Yorùbá ti lọ. So kì í ṣe èrò ọkàn wọn, ipò tí wọ́n wà, oúnjẹ tí wọ́n rí gbà lóúnjẹ òjijì tí wọn ò ṣiṣẹ́ fún tó ń rí gbà lọ́dọ̀ Àwọn tó bà ìlú jẹ́, òun ló pacify wọn kí wọ́n kì í ṣàwọn gan ló ń sọ̀rọ̀, èpè ló ń sọ̀rọ̀, torí pé Bíbélì sọ fún wa pé wàá mọ òtítọ́, òtítọ́ á sọ ọ́ di òmìnira.
lọ́dọ̀ àwọn tó ń da nǹkan rú.
If you know the truth and you cannot stand by it, I am afraid hardly you will not share out of the problem when it comes to be. That is that.
Ìmọ̀ràn yín fún bàbá Akíntóyè, sir.
That man is God ordained leader. What he has to do in all odds, he should forge ahead and don't leave behind his only God, who has been leading him aright. He will make him a victory.
Ọmọ yín Sunday Igboho, sir.
Ha.
Ọ̀ kílẹ̀ lè.
Nígbà tí ìyá bá ti bá ní kanlẹ̀,
Bẹ́ẹ̀ni sir.
ìdí tá a fi ń bí ọmọ òun náà ní láti gbéniga. Sunday kì í ṣe ẹnìkan tí ẹ̀dá Ọlọ́run yẹ wípé kó fọwọ́ ra orí ẹ̀ wípé ẹ gbẹ́nẹ̀ kan ó kí ló mọ̀ tágbàlagbà ń ṣe is another agent from God.
God.
He has others to perform in this country before he goes away, and he will accomplish it.
Amen. Ẹ ṣe ń gan ta.
He has a lot to do.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí, sir.
Daniel Kayode Ayeni Elder is my name.
Ẹ ṣe gan sir. Ẹ ṣe gan, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ má bínú bóun mi ṣe rí. Ẹ bàbá wa, ìkan nínú àwọn àgbà ní YSDM, Yorùbá Self Determination ní Èkìtì State, làwọn bá lálejò lénìí. Thank you, God bless you. Adélẹ̀ lè rí o.
Àmín Jésù.
Ẹ bàbá, a máa rí yín bá náà lágbára Ọlọ́run.
Ẹ ṣeun ṣe. Ẹ ṣeun.
Ògo náà kò ní wù jáde lẹ́yìn yín.
Ẹ̀mí ló kọ Jésù.
Ojú yín láti ló ti máa wù jáde. Ẹ̀ẹ́dẹ̀ dúró àjọ jẹ́ ní lágbára Ọlọ́run.
Jésù.
Ẹ ṣe gẹ̀ẹ́kọ́ àlejò wa, sir.
Jésù ṣeun.
Thank you, sir.
Ojú ò ní tì yín.
Àmín, sir.
Ẹkún o.
Yes, sir.
Ẹ ní forí kọ̀kọ́ o.
Àmín, sir.
Ọ̀nà yín ò ní dàrú.
Àmín, bàbá mi.
Ògo Ọlọ́run abúyọ̀nù ayé yín o.
Àmín, àmín, sir.
Àrídùnnú yín kò ní dìbàjẹ́ mọ́ yín lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Aspiration yín, Ọlọ́run á mú wá sí It's very kind of you.
Àmín ṣe, àmín, sir. Thank you, sir.
Forge ahead.
Thank you. Thank you, sir.
God is with you.
Amen, sir.
And he will surely take you to the right way.
Amen, sir.
Thank you very much.
Thank you, sir.
Yes.
Ẹ ṣeun, sir.